Ṣe rí àbáṣepọ̀ tó wà láàrin Mr Tarif àti Mr Benjamin, ìyẹn olórí ilẹ̀ Israeli, àbáṣepọ̀ wọn, ohun tó dà wọ́n pọ̀, ó ti fẹ́ tú wọn ká o. Àbáṣepọ̀ wọn ti fẹ́ dàrú, wọn ò fi bẹ́ẹ̀ gbọ́ra wọn yé mọ́, ìyẹn Mr Tarif àti Netanyahu. Bó ṣe wá ń lọ, àti ẹ̀ ń rò pé bóyá wọ́n á jọ pera wọn, wọ́n máa sowọ́pọ̀, wọ́n á jọ mọ ohun tó ń ṣe. Àmọ́ síbẹ̀síbẹ̀, gbogbo èyí tó yẹ kí wọ́n fi jọ sopọ̀ níṣe ni ó ń peléke sí, àbáṣepọ̀ wọn ló ń dàrú, ló ń dàrú sí léde. Èyí tí mo dẹ̀ mọ̀ ni pé Mr Tarif, ẹ̀mí ẹ̀ ò lè gbé àfi tó bá rí support, ìkúnlẹ́yìn àbí ìkúnlọ́wọ́ látọ̀dọ̀ àwọn ará Israeli tó kù tí wọ́n yàtọ̀, pàápàá jùlọ àwọn tó jẹ́ opposition, àwọn tó jẹ́ alátakò títí Mr Netanyahu ní inú ìlú ẹ̀ lọ́hùn ní Israeli. Ṣe rí ohun tó ṣẹlẹ̀ láàrin wọn ni pé Mr Netanyahu yẹn, ó wá kí ààrẹ Mr Tarif kó ti òun lẹ́yìn dáadáa, pàápàá jùlọ ogun èyí tó ń jà ní ilẹ̀ Gaza. Kò tiẹ̀ ń ṣe ogun ká pè ní ìpànìyàn, torí ẹni téèyàn ń bá jà tí ò ní agbára àti dájú ìjà kọ̀yàn, ẹni tí ò ní ìbọn téèyàn yìnbọn fún, ẹni tí ò lẹ́rìí àwọn ọmọ kéékèèké téèyàn yin àdó olóró fún, ìyẹn ò ń ṣogun, ìpànìyàn nìyẹn, manslaughter ni, wọ́n kàn slaughter àwọn èèyàn ni. So ohun tí mo wá fẹ́ sọ ni pé ó wá ń wá kí Mr Tarif kó kún òun lẹ́yìn dáadáa, kí ó má kó lẹ́yìn òun. Ṣùgbọ́n ṣe rí Mr Tarif ń tiẹ̀ ní Washington, àwọn agbára tó wà ń bẹ̀, pàápàá jùlọ nílé ìgbìmọ̀ aṣòfin wọn, wọ́n ń takò, wọn fẹ́ kó owó lẹ̀ mọ́, nítorí ṣe rí ẹ̀rọ ayélujára àti gbogbo ọ̀rọ̀ tí gbogbo wa ń sọ, àtẹni tó ń sọ Yorùbá, Ìgbò, òyìnbó, Haúsá, oríṣiríṣi àwọn èèyàn tójú wọn ti là tí wọ́n ń sọ ọ̀rọ̀ báyìí sórí ayélujára, tí wọ́n ń gbé àwọn àwòrán àti àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Gaza wá káàkiri ayé. Irọ́ ṣòro pa sínú newspaper, ìyẹn ìwé aláròyé tí wọ́n máa ń tà. Irọ́ ṣòro pa síbẹ̀ torí gbogbo èèyàn lórí ohun tó ń ṣẹlẹ̀, àfẹni tí ò bá ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀, èyí tó ní ẹ̀rọ ayélujára ní ọwọ́ nínú ń bẹ̀, òun nìkan ni gbogbo èèyàn lórí. Wọ́n ní àkún ẹ lọ́wọ́ mọ́ fún ìwà apànìyàn. Wọ́n dẹ̀ pàṣẹ wípé kó má fi owó àti nǹkan ogun ránṣẹ́ sí mọ́, àyàfi kó gba nínú àwọn ìròyìn tí mo ti mú wá tó rí kọjá tẹ́lẹ̀, 15 point agenda fún 15 point Gaza deal, pé àwọn ní àwọn kókó 15 kan tí ẹjọ́ máa tọwọ́ bọ̀, kó kúrò nílùú wọn, kẹyí pa àwọn ọmọ kẹ̀kẹ́ kan náà gbé ìgbésí ayé àlàáfíà. Bí ó ṣe wá ń dun Mr Netanyahu, Mr Tarifu lè ṣe kankan torí ilé ilé ló sọ pé àwọn ò gbà, àti Republican, èyí ẹgbẹ́ àsíá òṣèlú títí Republican àti Democrat. Ó wà ní àwọn Republican náà tó jẹ́ ẹgbẹ́ títí àwọn kínní, àwọn Mr Tarifu fúnra rẹ̀, táwọn náà nípa àwọn ò gbà, wọn ò fẹ́ fowó lẹ̀, bó tiẹ̀ jẹ́ pé àwọn kan ń support, wọ́n dẹ̀ ń lobby. Àwọn lobbyist, ṣe ohun tí a pè ní lobby ni àwọn tó máa ń fi owó, tó máa ń fi wáìtì lẹ́yìn, tó máa fihàn ló gbé ẹkún wa lọ́wọ́, ẹ tì wá lẹ́yìn ohun tá a fẹ́ ṣe. Wọn àwọn tó jẹ́ èèyàn Israel tó ń lobby ń bẹ̀, bọ́n ṣe ń lobby tó, ẹni tí ó bá fi lè dìde ń sìn pé ẹ jẹ́ a máa ṣe ìkúnlọ́wọ́ fún ilẹ̀ Israeli ní ohun tó ń ṣe ní Gaza, ó ṣeé ṣe tán bá dìbò, ìdìbò tó ń bọ̀ tó yàn máa ṣe tẹ̀ tó máa ṣe lẹ́yìn ẹ̀ tó máa ṣe láìpẹ́ yìí, ìdìbò tó máa dì yẹn, ó ṣeé ṣe kó nítọ̀hún máa wọlé, torí gbogbo èèyàn ń wo ohun tó ń ṣẹlẹ̀. Ìdí nìyẹn tí ọwọ́ ó ti ń bu ìyẹn Mr Netanyahu lọ́wọ́ báyìí. Ṣé wá rí pẹ̀lú gbogbo ohun tí gbogbo èèyàn ń sọ yìí, bí jìnnìjìnnì ẹ ṣe ń bo Mr Tarifu àti àwọn ilẹ̀ Ísírẹ́lì, bí jìnnìjìnnì ṣe ń bò wọ́n, ó ń jẹ́ kí ìjà tí wọ́n, ogun àti ìpànìyàn tí wọ́n ń ṣe ìyẹn ní ilẹ̀ Gaza, ó ń dínkù. Kódà wọ́n ti kó àwọn ọmọ ogun wọn kọ̀ọ̀kan kúrò ńbẹ̀. Àmọ́ ní ohun tá à ń sọ yìí, Mr Netanyahu, tí olórí ilẹ̀ Israeli, ó sì ń takò pé òun ò fẹ́ àlàáfíà ní Gaza, òun ṣàfẹ́ máa pààyàn lọ ni, òun sì dúró lórí ẹ̀. Kódà gbogbo bó ṣe dúró lórí ẹ̀ pé kóun ṣáà máa pààyàn lọ, ó ààrẹ Mr Tarif pàápàá, òun gan padà pé ọ̀rẹ́ ẹ̀, ó ní pé Mr Netanyahu, a good, ó ní is a good wartime prime minister, olórí ìlú tó ṣe tó, olórí ìlú tó ja ogun gan púpọ̀ dáadáa. Ìhun tó pé ó fi sọ̀rọ̀ níbi tó ti ń sọ̀rọ̀.
Pàápàá jùlọ, ṣe rí ohun tó wá ṣẹlẹ̀ ni pé tí Amẹ́ríkà bá fi lè yọ ìkúnlẹ́yìn kúrò ní ẹ̀yìn Mr. Netanyahu, tèmi ń pè ní Satanyahu, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ Mr. Satanyahu yẹn kó padà di ọ̀rọ̀ Winston Churchill. Ṣẹ̀mẹ́ tó ń jẹ́ Winston Churchill? Winston Churchill yẹn, ẹni tó jẹ́ olórí ilẹ̀ UK, tó jẹ́ ọmọ UK, wọ́n bí ní 1874, ó kú ní 1965. Ó jẹ́ British leader, ó jẹ́ ajagun orí kó tó di leader, ó dẹ̀ tún jẹ́ olùkọ̀wé, ó máa ń kọ ìwé. Prime minister nígbà kan, ẹ̀ẹ̀mejì gan ló ṣe prime minister. Ó ṣe ní 1940 sí 1945, ó ṣe ní 1951 sí 1955. Òun ló kó ilẹ̀ UK lọ ja ogun World War II. Lẹ́yìn tó ṣẹ́gun tán, lágbára ẹ̀ lọlẹ̀. Ó ti jagun tán. Bí ìtàn ẹ̀ ṣe lọ nínú ìtàn àwọn olórí nìyẹn, débi pé kò lẹ́nu mọ́ nínú òfin àtàwọn tó ń darí ilẹ̀ UK lẹ́yìn ìgbà náà. Ohun tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ sí Mr. Tariff náà nìyẹn. Torí báyìí àwọn èèyàn, ohun tó ṣẹlẹ̀ ni pé, ṣe rí Mr. Tariff ń sìn, nígbà tí Mr. Netanyahu, olórí ilẹ̀ Israeli, tí ò fẹ́ gba káwọn sinmi ogun, Mr. Tariff tí wá ń súnmọ́ àwọn alátakò ẹ̀ nínú òṣèlú. Wọ́n ti jọ ń sọ̀rọ̀ pọ̀. Àwọn yẹn ní àwọn yẹn, ó dàbí ẹni pé wọ́n fẹ́ dáwọ́ ogun dúró ná. Wọ́n dẹ̀ fẹ́ fi wá ìbò níbi ìdìbò tí ó ń bọ̀ tí wọ́n fẹ́ dì ní ìlú Israeli yìí náà. Ṣẹ́ra àwọn alátakò tí à ń sọ yìí ni alákọ̀ọ́kọ́ ń jẹ́ Naftali Bennett, ẹlẹ́ẹ̀kejì ń jẹ́ Gadi Eisenkot. Àwọn yẹn olórí alátakò ni wọ́n, opposition leader. Àwọn yẹn ló ń bá Netanyahu jà sí ipò prime minister. Wọ́n ti ń bá Mr. Tariff ṣe báyìí. Àwa mọbi tí bíbá ṣe yẹn máa tó bá yọ. Ẹ ṣe gan, ẹ bá mi like, ẹ share. Ohun tí mo ṣàfẹ́ kẹ́ mọ̀ ni pé àárín wọn ń dàrú, àmọ́ bọ́ yẹn máa resolve ẹ̀, bọ́ yẹn máa ṣe àtúntò sí. Ẹ bá mi like, ẹ share, kẹ́ follow, ẹ bá mi subscribe ní Facebook àti YouTube. Ẹ ṣé gan.